Àwa gbé ọ̀gá o.
Forward to
Àwa nìran tí ń ṣàfẹ́rí rẹ o. Àwa gbé ọ̀gá o. Agbára ló fi ná ayé já láti sàlú ọ̀run wáyé. Ọwọ́ rẹ̀ ló fi ná ọ̀run já, ó kàn kọjá àwọn òkun. Ìyìn rẹ kò ní tán lẹ́nu wa. Ìyìn rẹ kò ní tán.
Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Owó tó pọ̀ nípa tagbára gbé ọ̀gá láàárọ̀ yìí. Wọ́n tó ní gbọ́ agbára lọ́wọ́ àfi gbogbo ògo fún ìwọ Ọlọ́run. Torí oore ọ̀fẹ́ ìwà láàyè àtànú tá a rí gbàṣẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ tí yóò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ìwọ tó dúró tì wá, ìwọ tó ń pa wá mọ́, ìwọ tó ń kó wa yọ. Aláàánú wa, aláàbò wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ tá a rí gbà. A yìn ọ́ fún àánú rẹ lórí ayé wa gbogbo tọmọtọmọ. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Láàárọ̀ yìí járí ọ bàbá. Láàárọ̀ yìí járí ọ ẹ̀mí mímọ́. Láàárọ̀ yìí ṣe ìyanu ńlá. Láàárọ̀ yìí Olúwa bú jáde. Láàárọ̀ yìí Olúwa bú jáde. Láàárọ̀ yìí Olúwa bú jáde. Láàárọ̀ yìí Olúwa ṣe ohun ọ̀tun. Láàárọ̀ yìí Olúwa dábìrà. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó dájú. Jẹ́ kí àánú rẹ kó pọ̀ lórí ayé wa. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Fẹ́ kó yin Ọlọ́run yìí tọkàntọkàn ni. Fẹ́ kó ronú jinlẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ṣàánú ayé rẹ ni. Aláàánú rẹ ni bàbá. Olórí ọ̀fẹ́ jùlọ, mo gbé ọ ga. Fẹ́ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ó ṣé. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun. Dúpẹ́ fún ìwà láàyè Ọlọ́run lórí ayé rẹ. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó rí gbà, ọwọ́ àánú tá fi wá ọ jáde. Somebody lift your voice and just begin to thank him. Let's appreciate this God this morning. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àánú Ọlọ́run lórí ayé àwọn ọmọ rẹ gbogbo. Pé Jésù ṣé o. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Ìwọ aláàbò Góṣẹ́nì, mo yìn ọ́. Olùpamọ́ mi, mo gbé ọ ga. Olùjí mi, mo yìn ọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ṣàánú ayé rẹ. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí. Dúpẹ́ fún àánú ńlá yìí. Dúpẹ́ fún ọwọ́ agbára Ọlọ́run yìí. Jésù ṣé. Jésù, mo gbé ọ ga. Olùgbàlà, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọba tí ò jójú tì ọ́, ọba tí ò jó lulẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ìyanu rẹ̀ lórí ayé rẹ ni. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ọwọ́ agbára tó fi kàn ọ́. Ọwọ́ àánú ńlá tó fi wá ayé rẹ jáde. Sọ pé Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, mo gbé ọ ga. Mo yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ bàbá. Mo yìn ọ́ fún iṣẹ́ ògo rẹ bàbá.
Mo yìn ọ́ fún iṣẹ́ wa rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ó máa ṣe. Kábíyèsí ó máa ṣe. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Dúpẹ́ ibi tó bọ́ ọ dé yìí. Ah, ibi tó bọ́ ọ dé yìí. Tí wàá dúpẹ́ ibi tó mú ọ lọ. Ọba tí ó fún ọ ní ìgbẹ̀yìn tó dára. Ó kú sọ́nà ọ̀rọ̀ rẹ̀. Òun ó fún ọ ní ìgbẹ̀yìn tó dára. Ó sì sọ́nà ọ̀rọ̀ rẹ̀ pé òun ó fún ọ ní ìgbẹ̀yìn tó dára. Ó sọ bẹ́ẹ̀, òun á fún wa ní ìgbẹ̀yìn tó dára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Jésù ṣé. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Olúwo mà ṣeun. Ẹni tó tá gbé ga. Olúwo ṣeun. Olúwo mà ṣeun. Mo yìn ọ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ṣé o. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Mo fẹ́ kó yin bàbá yìí lógo. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ bàbá yìí. Kábíyèsí ńlá o ṣé o. Kábíyèsí ńlá o ṣé o. Kábíyèsí ńlá o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó lójú tì ọ́. Mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mà ṣeun. Ọba tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó yin bàbá yìí lógo. Mo fẹ́ kó yin bàbá yìí lógo. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí tọkàntọkàn. Mo fẹ́ kó yin inú ìwà mímọ́ rẹ̀. Mo fẹ́ kó yin inú oore ọ̀fẹ́ fún àánú tó rí gbà, fún agbára tó kàn ọ́, fún oore ọ̀fẹ́ tó dájú lórí ayé rẹ. Dúpẹ́, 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 dúpẹ́. Mo fẹ́ kó yin Jésù yìí. Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun o. Orúkọ Jésù tí dùn tó. Ògo ni fún orúkọ rẹ̀. Ó tán àìníyàn ẹlẹ́ṣẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Hallelujah. Ògo forúkọ rẹ̀. Ọba ògo. Ògo ni fún Olúwa. Ògo, ògo forúkọ rẹ̀. Hallelujah. Ògo forúkọ rẹ̀. Ògo, ògo ni fún Olúwa. Ó wo ọkàn tó gbọgbẹ́ sàn. Ọkàn tó gbọgbẹ́ sàn. Ògo, ògo ni fún orúkọ rẹ̀. Oúnjẹ fún ọkàn tẹ́bí pa. Oúnjẹ fọkàn tẹ́bí pa. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Hallelujah. Ògo Sá ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ó tàn àníyàn ẹlẹ́ṣẹ̀, ó tán àníyàn ẹlẹ́ṣẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Ó fún alọ́ rẹ̀ ní ìsinmi. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Hallelujah. Ògo forúkọ rẹ̀. Ògo ni fún Olúwa. Ògo forúkọ rẹ̀ bàbá o. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ Olúwa. Jẹ́hùn ó ròyìn náà fẹ́lẹ́ṣẹ̀ o. Jẹ́hùn ó iná kan fẹ́ lẹ́ṣẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Pé mo ti rí olùgbàlà, pé mo ti rí olùgbàlà o. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ Olúwa. Ọmọ Ọlọ́run dúpẹ́. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀ o. Ògo forúkọ Olúwa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣeun, Jésù mà ṣeun. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún, ọwọ́ rẹ̀ dà. Ó yá o. Onítọ́jú mi, onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú ọmọ mi. Ó yá, ó yá o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò mà jẹun rójú ẹkún. Rárá, ó máa jẹun rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi ń fọpẹ́ fún. Óyá óyá o. Onítọ́jú mi lèmi ń fọpẹ́ fún. Ìfihànṣẹ́. Onítọ́jú ayé mi lèmi ń fọpẹ́ fún. Aláàánú kò máa jẹun rójú ẹkún. Rárá, ó máa jẹun rẹ̀ kẹ́ òye òye. Láyọ̀láyọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi ń fọpẹ́ fún. Ọwọ́ rẹ̀ dà. Ijó rẹ̀ dà. Ọkọ̀ pẹ́ rẹ̀ dàsẹ́. Ó yá fi fúnṣẹ́ ọba tó pọ̀ ọmọ. Ọba tó dá ọ sí, Olódùmarè ńlá. Agbanilágbàtàn. Ó yá, ó yá, bàbá mi. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè ń. Onítọ́jú mi lè mi fọpẹ́ fún. Onítọ́jú ọmọ mi lè mi fọpẹ́ fún. Ó yá, ó yá o, kò máa jẹun Rárá, rárá, ó máa jẹun rẹ kẹ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ̀jú mi lèmi fọ pẹ́ ọwọ́ rẹ dàsẹ́. Onítọ̀jú mi lèmi fọ pẹ́ fún. Kábíyèsí, onítọ̀jú mi lèmi fọ pẹ́ fún. Kó má jẹun lójú ẹkún. Rárá rárá rárá, kó má jẹun rẹ kẹ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ̀jú mi lèmi fọ pẹ́ fún. Ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ óyá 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 o. Ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún gbogbo ògo. Ẹ fi fún ọlá ńkọ́. Ẹ fi fún gbogbo agbára. Ẹ fi fún gbogbo ọlálá. Ẹ fi fún gbogbo ìyìn ní ẹ olóníṣẹ́. Ẹ fi fún lórí ọmọ rẹ. Ẹ fi fún lórí ọkọ rẹ. Ẹ fi fún lórí aya rẹ. Ẹ fi fún ní gbogbo ọ̀nà rẹ. Ẹ fi fún gbogbo ògo sẹ́. Ẹ fi fún gbogbo yìn. Ẹ fi fún ó yá fi fún. Ẹ fi fún ó yá ó yá ó yá. Ẹ fi fún tọkàntọkàn ní. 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 Ẹ fi fún ó yá ó yá ó yá o. Ẹ fi fún kábíyèsí. Ẹ fi fún Olódùmarè ńlá. Ẹ fi fún bàbá mi. Ẹ fi fún olórí ọ̀fẹ́. Ẹ fi fún abániṣe. Ẹ fi fún ó yá ó yá ó yá o. Ẹ fi fún ó yá ó yá ó yá o. Ẹ fi fún ọba tó tó bẹ́ẹ̀. Ẹ fi fún ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ fi fún ní gbogbo ọ̀nà rẹ. Ẹ fi fún lọ́yẹ̀ ayé rẹ. Ẹ fi fún nínú ayé ọmọ rẹ. Ẹ fi fún ó yá ó yá ó yá. Káì máa ṣe dédé ká tó torí à rúbakata rìtẹkẹtẹkẹtẹkẹ para rótẹkẹ ribakatakata lẹ́múrẹ́dẹ́kẹtẹkẹ. Ẹ fi fún gbogbo ènìyàn sẹ́. Ẹ fi fún ó yá ó yá ó yá. Ẹ fi fún abániṣe. Ẹ fi fún akó ẹnìyọ. Ẹ fi fún orí ọ̀fẹ́. Ẹ fi fún àánú wa. Ó yá fi fún sẹ́. Ẹ fi fún ó yá ó yá ó yá. Ẹ fi fún ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà. Ẹ fi fún tó yọ ọ́ lọ́wọ́ òṣì. Ẹ fi fún tó yọ ọ́ lọ́wọ́ ìbànújẹ́. Ẹ fi fún ó yá ó yá ó yá. Ẹ fi fún ó ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún bàbá mi ló ní àtọ́lá o. Ẹ fi fún. Sọ fún Jésù, Olúwa dárí àṣìdébojì mi. Ẹ̀jẹ̀ rẹ̀ jọ̀ọ́ wẹ̀ mí, jẹ́ n ráàánú ńlá rẹ̀ gbà. Ẹ wo orúkọ Jésù láàárọ̀ yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Olúwa fàánú ńlá rẹ̀ gbà mí, fàánú ńlá rẹ̀ kó mi yọ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú Ọlọ́run èyí tí ń ṣàánú ayé ẹni. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú Ọlọ́run èyí tí ń torí ẹni ṣe. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú Ọlọ́run èyí tí ń gba ayé ẹni là. Olúwa fàánú rẹ̀ gbà mí láàárọ̀ yìí. Jésù jẹ́ n ráàánú ńlá gbà. Jésù jẹ́ n ráàánú ńlá gbà. Jésù jẹ́ n ráàánú ńlá gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bẹ́ẹ̀ kó ṣe ọkàn yẹn pa á láàárọ̀ yìí. Torí pé mo ní ìgbàgbọ́ pé Olúwa yóò ṣí ilẹ̀kùn ńlá.
Gbọ́. Olúwa ní òun ó ṣí ilẹ̀kùn. Mo fẹ́ kó ṣí ọkàn ẹ payá. Ibi àbáwọlé ẹ síbi ayọ̀ rẹ. Ó yá, kọ́lọ́run kó ṣí fún ọ̀pọ̀lọpọ̀ ní ń wá. Ọ̀pọ̀lọpọ̀ ní wá ibi àbáwọlé rẹ̀ síbi ayọ̀ rẹ̀ láyé. Kò mọ̀. Ṣùgbọ́n láàárọ̀ yìí, ẹni mọ Ísírẹ́lì yóò ṣí ilẹ̀kùn. Ó ní màá ṣí ilẹ̀kùn. Hallelujah. So kọ́kọ́ ṣí ọkàn ẹ payá. Òun wá ìyanu láti jọ́ yẹn. Òun wá bó ṣe máa rí, òun mọ bó ṣe gbà. Tí ilẹ̀kùn bá ti ṣí, wàá wọlé wẹ́rẹ́. Yóò sì ṣẹlẹ̀ wẹ́rẹ́, ìyanu rẹ̀ yóò sì dé. Ẹ porúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ má jò borí mi o. Ọlọ́run fàánú gbà mí. Have mercy on me. Àánú rẹ mò ń fẹ́. Àánú rẹ mò ń fẹ́. Àánú rẹ ni mò ń fẹ́. Fẹ́ kó béèrè àánú lọ́wọ́ Ọlọ́run. Àánú tí ń torí ẹni ṣe, àánú tí ń gbá ayé ẹni là. Ask the Lord for his mercy over your life. Ẹ porúkọ Jésù, ẹ béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú ayé mi. Tọmọtọmọ ṣàánú mi. Tilétilé ṣàánú mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́. Àánú ìwọ Ọlọ́run máa bọ̀ wá o. Jésù jẹ́ n ráàánú gbà. Jésù jẹ́ n ráàánú gbà. Jésù jẹ́ n ráàánú gbà. Bọ́lọ́run fẹ́ kó porúkọ Jésù níbi tó wà sẹ́. Lord, have mercy on me. Olúwa jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Olúwa fi àánú ńlá rẹ fà mí jáde. Olúwa fi àánú ńlá rẹ kó mi yọ láàárọ̀ yìí. Àánú kó ṣògo lórí ayé mi ni. Orúkọ Jésù. Olúwa jẹ́ kí àánú rẹ ṣògo lórí ọ̀nà mi. Olúwa jẹ́ kí àánú rẹ ṣògo lórí ìrìn àjò mi. Olúwa jẹ́ kí àánú rẹ ṣògo nínú ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Orúkọ Jésù. Olúwa jẹ́ kí n ráàánú ńlá rẹ gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú. Èmi ó ṣàánú fún ẹni tó ń ó ṣàánú ni o. Ayé rẹ jórí àánú gbà. Láàárọ̀ yìí níwájú ìwọ Ọlọ́run. Olúwa jẹ́ kí n ráàánú ńlá rẹ gbà. Láàárọ̀ yìí níwájú ìwọ Ọlọ́run. Olúwa fi àánú ńlá rẹ bẹ̀ mí wò. Láàárọ̀ yìí ní orúkọ Jésù níwájú ìwọ Ọlọ́run. Orúkọ Jésù, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Bọ́lọ́run béèrè fún àánú ńlá. Béèrè fún àánú. Àánú tí ń gbérí ayé ẹni kó ẹni. Àánú tí ń ṣe ti ẹni fúnni. Àánú tí ń mú ayé ẹni yọ. Àánú tí ń gbórí ẹni sókè. Àánú tí ń mú ìdààmú àti wàhálà kúrò. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ẹ jẹ́ n ráàánú gbà láàárọ̀ yìí. Olúwa jẹ́ kí n ráàánú, ẹ jẹ́ kí n rí àánú ńlá rẹ gbà láàárọ̀ yìí. Wọ́n lọ́n porúkọ Jésù dáadáa. Ó yá kó ráàánú ńlá gbà o. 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 Béèrè fún àánú ńlá. Àánú tó ń kó títí tí ń tú orí ẹni ṣe. Porúkọ Jésù, béèrè fún àánú ńlá. Ọwọ́ àánú ńlá tí ń sọ ayé ẹni dáradára. Ọwọ́ àánú ńlá tí ń gbé orí ẹni sókè. Ọwọ́ àánú ńlá tí ń bá ayé ẹni ṣe tẹ́ni. Porúkọ Jésù láàárọ̀ yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n rí àánú ńlá gbà. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi tọmọtọmọ. Ẹ ṣàánú mi tilétilé. Ẹ ṣàánú mi ṣẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Bọ́lọ́run Ọlọ́run lágbára lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run lágbára. Ẹgbẹ̀rún ò bá lulẹ̀ kò mí. Ọlọ́run ó lágbára. Ẹgbẹ̀rún ò bá lulẹ̀ kò mí. Ọlọ́run ni. Ẹgbẹ̀rún ò bá lulẹ̀ kò tiẹ̀ ṣèkì ẹ̀. Gbàmí ìṣẹ̀lẹ̀ á ṣẹlẹ̀. Ọlọ́run ni kò mí dò. Kò mí. Àánú ni kò béèrè fún. Àánú ni kò béèrè, àánú ni kò béèrè fún. Àánú ni kò béèrè fún. Àánú ni kò béèrè fún. Àánú ni, àánú ni, àánú ni, àánú ni. Yá kànú mi kò ṣe ọ́ o.
Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá wo, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, ó yá o, jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Wá ṣohun ayọ̀ fún mi. Bàbá ṣá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Oníjẹ́ kánú mi kó ṣe ọ́, bàbá, lórí ọmọ mi. Wá ṣohun ayọ̀ fún ayé mi. Bá ó yá, bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, ṣàánú mi ò ọmọ. Ṣàánú mi ò bàbá. Ó yá, ó yá, ṣàánú mi ò ọmọ. Ṣàánú mi ò bàbá. Ó yá, ó yá, ṣàánú mi ò ọmọ. Ṣàánú mi ò Olódùmarè. Ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Lórí iṣẹ́ mi ò, ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Ó yá, ó yá, ṣàánú mi ò bàbá. Oníkó gbàdúrà, ṣàánú mi ò ọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ṣàánú mi ò bàbá. Bàbá mi, ṣàánú mi ò ọ. Olódùmarè, ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọ. Ó yá, ṣàánú mi ò, ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò, ṣàánú mi ò ọ. Olódùmarè, ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Ó yá, ó yá, ṣàánú mi ò bàbá. Ṣàánú mi, ó yá, ṣàánú fún mi ò, ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Ó yá, ó yá, ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò. Ó yá, bàbá mi, ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Ó yá, ṣàánú mi ò bàbá. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Jẹ́ kí ìdààmú mi dópin lónìí. Jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ẹ kó porúkọ Jésù kó ṣàánú fún ọ. Kí ìdààmú rẹ dópin lónìí. Kí ọ̀rọ̀ ayé rẹ kó ní ìyanjú. Ẹ kó porúkọ Jésù, Olúwa ṣàánú mi láàárọ̀ yìí. Jẹ́ kí ìdààmú mi kó dópin lónìí. Kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ẹ kó porúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú ayé mi láàárọ̀ yìí. Ẹ kó porúkọ Jésù. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi láàárọ̀ yìí. Gbogbo èròǹgbà mi fún rere kó bọ́ sí fún mi. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí. Kí gbogbo èròǹgbà mi fún rere kó bọ́ sí fún mi. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Olúwa ṣàánú mi láàárọ̀ yìí. Kí gbogbo èròǹgbà rẹ, ohun tó ń rò, ohun tó ń gbà ládùúà, ibi tó ti fẹ́ rí ọ̀nà àbáyọ láyé, ibi tó ti fẹ́ débẹ̀ kó bọ́ sí fún ọ. Ẹ porúkọ Jésù. Olúwa ṣàánú mi tìrantìran. Olúwa ṣàánú mi tọmọtọmọ. Kí gbogbo èròǹgbà mi fún rere láyé kó bọ́ sí fún mi. Olúwa ṣàánú mi, kó ṣí ilẹ̀kùn ayọ̀ mi, kí o gbé orí mi sókè. Libando brando ṣẹkẹtẹlẹbá. Àní gbàdúrà sẹ́. Olúwa jẹ́ n ráàánú rẹ gbàsẹ́. Olúwa jẹ́ n ráàánú rẹ gbàsẹ́. Kó o gbaṣọ ìyà mi dànù. Olúwa jẹ́ n ráàánú rẹ gbàsẹ́. Kó o bò mí láṣìírí ohun rere. Olúwa jẹ́ kí n ráàánú rẹ gbàsẹ́. Kó o fi ọwọ́ ọ̀tún agbára kàn mí. Olúwa jẹ́ kí n ráàánú rẹ gbàsẹ́. Kí ilẹ̀kùn ńlá kó ṣí níwájú mi. Olúwa jẹ́ kí n ráàánú rẹ gbàsẹ́. Somebody lift your voice to God. The Lord God of heaven to have mercy upon your life. The favor of God to surround you. Ó yá, gbàdúrà. Jẹ́ n ráàánú ńlá gbà. Olúwa jẹ́ n ráàánú ńlá gbà. Olúwa jẹ́ n ráàánú ńlá gbà. Kó o ṣe mí lógo. Ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí n ráàánú rẹ gbà. Kó o ṣe mí lóore. Olúwa jẹ́ kí n ráàánú rẹ gbà. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Kó o ráàánú ńlá gbà. Ó yá, pé orúkọ Jésù. Àánú Ọlọ́run kó bọ́ ọ gbé lónìí o. Àánú Ọlọ́run kó tọ̀ ọ́ wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Be a blessing, be a blessing. Ẹ mọ̀ nǹkan tí mò ń sọ pé share prayer yẹn. Ó yá, ó yá, yá. Evangelism first.
Ṣe mí lógo bàbá Ọlọ́run ògo. Ṣe mí lógo Olódùmarè mi, Ọlọ́run ògo. Óyá óyá yá. Ṣe mí lógo bàbá Ọlọ́run ògo. Ṣayé mi lógo ó bàbá Ọlọ́run ògo. Óyá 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 o, ṣe mí lógo ó bàbá, bàbá Ọlọ́run ògo. Ọwọ́ rẹ̀ dàsẹ̀. Ògo Ọlọ́run kó farahàn lórí ayé rẹ o, mò ń wí o. Ẹwà Ọlọ́run kó bú jáde lórí ọ̀rọ̀ rẹ ṣá. Oníṣe mélòó go bàbá Ọlọ́run ògo. Óyá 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 o, ṣe mí lógo ó bàbá Ọlọ́run ògo. Ọba tó ṣe Hánà lógo, tèmi lógo, ọwọ́ rẹ dà. Tèmi lógo, ọba tó ṣe Dáfídì lógo ńlá, tèmi lógo. Jósẹ́fù ńkọ́, tèmi lógo, láti inú ẹ̀wọ̀n ó di prime minister, tèmi lógo. Óyá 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 o, tèmi lógo, ọba tí ò jẹ́ kí Sárà kú sínú àgàn, tèmi lógo. Àì mà sí dáadáa. Tèmi lógo láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, tèmi lógo nílé ọkọ rẹ, óyá óyá óyá, tèmi lógo ní gbogbo ọ̀nà rẹ láyé, tèmi lógo, tèmi lógo bàbá Ọlọ́run ògo. Bàbá mímọ́, tèmi lógo Olódùmarè Ọlọ́run ògo. Tèmi lógo bàbá Ọlọ́run ògo. Bàbá mímọ́, tèmi lógo bàbá Ọlọ́run ògo. Oníṣe mi lógo bàbá Ọlọ́run ògo. Olódùmarè ṣẹ́yẹ mi lógo. Ó yá, ṣílẹ̀kùn ayọ̀ mi, Ọlọ́run ògo. Olódùmarè ṣẹ́ ṣe mí lógo lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run ògo. Kó faṣọ ògo ró ọ̀sẹ́, ṣe mí lógo bàbá Ọlọ́run ògo. Kó faṣọ ìyàyà lọ́rùn rẹ, kó mú ọjà gbangba láyé, kó kúrò ní ọwọ́ ipò ẹrú sẹ́. From paycheck to paycheck, let God deliver you. Kí àánú Ọlọ́run kó bá ayé rẹ gbéṣẹ́, kó bẹ̀ sí múre láyé, ọwọ́ rẹ kó tókè, ọwọ́ rẹ kó débẹ̀ kó rí mú. Ọlọ́run kó ṣàánú ayé rẹ ní gbogbo o. Ó yá, lọ síbi ìsinmi rẹ látòní lọ. Mo ní kó lọ síbi ìsinmi rẹ látòní lọ. Lọ síbi ìsinmi ayé rẹ látòní lọ. Bàbá ṣe mí lógo bàbá.
Jésù. Tí Ọlọ́run bá ṣe Módékáì lógo láyé, tí ò dójú tì í níwájú Hámánì. Hámánì ayé mi ó lè jẹ́ failure ni. Hámánì ẹlòmíì, disappointment ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe mí lógo ní ọdún yìí. Jẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ sí mi. Olúwa, ṣe mí lógo ní oṣù yìí. Jẹ́ kí ohun rere kó wọnú ayé mi. Olúwa, ṣe mí lógo ní oṣù yìí. Fi ayé mi dábìrà rere. Olúwa, ṣe mí lógo. Kó fohùn rere lé mi lọ́wọ́. Olúwa, ṣe mí lógo. Kó nomijé mi nù. Olúwa, ṣe mí lógo. Kó mú ẹkún mi àti ìbànújẹ́ mi kúrò. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ògo Ọlọ́run dàpọ̀ mọ́ ayé mi. Ògo Ọlọ́run dàpọ̀ mọ́ iṣẹ́ mi. Ògo Ọlọ́run dàpọ̀ mọ́ ilé mi. Ògo Ọlọ́run dàpọ̀ mọ́ ayé ọmọ mi. Porúkọ Jésù. Ògo Ọlọ́run dàpọ̀ mọ́ mi látòní lọ. Ògo Ọlọ́run wọnú ayé mi wá. Ní orúkọ Jésù, kó bọ́ lọ́wọ́ ipò ẹrú. Lórúkọ Jésù, kó bọ́ lọ́wọ́ ìdààmú. Ó yá, gbàdúrà. Ògo Ọlọ́run wọnú ayé mi wá. Ògo Ọlọ́run wọnú ayé mi wá. Ògo Ọlọ́run wọnú ayé mi wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Gbogbo aṣọ èrí èyí tí ayé wọ̀ mí, gbogbo aṣọ èrí tógun lé bàbá wọ̀ mí, gbogbo aṣọ èrí tí ogun ilé ìyá wọ̀ mí, gbogbo aṣọ èrí èyí tí ń bẹ lọ́rùn mi, bàbá, èyí tí ò jẹ́ kí àwọn èèyàn kó ṣe mí lóore, gbogbo aṣọ èrí tí ń lé olóore jìnnà, èyí tí ò jẹ́ kó rí ìrànlọ́wọ́ gbà, ẹ porúkọ Jésù. Gbogbo aṣọ èrí lọ́rùn mi lónìí, èyí tí ò jẹ́ kí n rí àánú rẹ, bàbá, Olúwa, bọ́ aṣọ èrí lọ́rùn mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wọ̀ mí ní aṣọ ògo. Rírabà ọ̀sà tó ń bèrèdè kàtà. Porúkọ Jésù. Limprende kinde rúṣe ketelebogaba. Olúwa, wọ̀ mí ní aṣọ ògo. Ìwọ aṣọ èrí, fàyà. Olúwa, wọ̀ mí ní aṣọ àṣeyọrí. Ìwọ aṣọ èrí, fàyà. Ẹ porúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, wọ̀ mí ní aṣọ ògo lónìí. Aṣọ èrí, fàyà. Porúkọ Ọlọ́run kó wọ̀ ọ́ ní aṣọ ògo. Aṣọ ògo rẹ dà? Mẹ̀tọ́ brando ṣekaba. Aṣọ ògo rẹ dà? Piruse kenteke riba kiteke lundeke frado tekede. Merunde kimbrando tokombradagada. Mando predekete kirambelu sati. Ripeto predekete. Let God of heaven crown you this hour. Clothe you with the cloth of glory. Somebody lift your voice to God. The Lord God of heaven to clothe you with the cloth of glory. Olúwa, wọ̀ mí ní aṣọ ògo. Aṣọ èrí mi, fàya lónìí. Olúwa, wọ̀ mí ní aṣọ iyì ní orúkọ Jésù. Ìwọ aṣọ ẹ̀gàn mi, fàya láàárọ̀ yìí. Can somebody open your heart and pray? Lánàá rẹ kó gbàdúrà sẹ́. Aṣọ èrí, fàya o. Aṣọ èrí tí ò fẹ́ kí n tẹ́gbẹ́. Aṣọ tí ń ro ayé ẹni sẹ́yìn. Lónìí, Olúwa, fa aṣọ òṣì ya lọ́rùn mi. Aṣọ gbèsè mọ́tọ̀gbẹ́ mọ́jẹ́ bàbá. Aṣọ tí ò fẹ́ kó o dádì. Aṣọ tí ò fẹ́ kó o mọ́mì fún àwọn ọmọ rẹ̀. Ríkà tó ń brando ṣẹkẹtẹkẹbọ. Manunteke bredo teke. Ìwọ aṣọ èrí yìí ní orúkọ Jésù. Ìwọ aṣọ ìjákulẹ̀. Every cloth of failure and disappointment. Olúwa, faṣọ yíyá ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo ní Olúwa sọ pé òun ó ṣí ilẹ̀kùn. Bẹ́ẹ̀ kó porúkọ Olúwa, mú mi lọ sí ìgbà ọ̀tun mi láyé. Ọlọ́run, mú mi lọ sí kíni? Mú mi lọ sínú ìgbà ọ̀tun mi. Jẹ́ kí failure kó dohun àti ohun àfihẹ́yìn, kó dohun ìkọjá lọ, ohun tó ti pa, ohun tó ti lọ sẹ́yìn. Olúwa, mú mi wọnú ìgbà ọ̀tun mi. Jẹ́ kí ayé mọ̀ mí fún rere. Olúwa, mú mi wọnú ìgbà ọ̀tun mi. Ìgbà ọ̀tun.
That you enter a new season, the season of breakthrough. Olúwa, jẹ́ kí n wọnú ìgbà ọ̀tun lọ. Ẹ ò kí failure kó di àfisẹ́yìn. Olúwa, mú àwọn ọmọ mi wọnú ìgbà ọ̀tun. Olúwa, mú mi wọnú ìgbà ọ̀tun mi. Ìwọ ilẹ̀kùn oore, ṣí sílẹ̀ wájú mi láàárọ̀ yìí. Ó yẹ kó o bẹ̀ sí rí ohun tuntun. Ó yẹ kó o bẹ̀ sí rí àánú ńlá gbà. Ó yẹ kó o bẹ̀ sí wọnú ayọ̀ rẹ. Ó yẹ kó di rẹpẹtẹ. Ó dá kí àdúrà kó gbè ọ́. Ó dá kó orí rẹ kó sọ ọ́. Ó dá kí ayọ̀ rẹ kún. Olúwa, mú mi wọnú ìgbà ọ̀tun mi. Let me enter my new season, O God. Olúwa, mú mi wọnú ìgbà ọ̀tun mi. Let me enter my new season, O God. Ẹ porúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, mú mi wọnú ìgbà ọ̀tun mi. Let me enter my new season. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n wọnú ìgbà ọ̀tun mi tọmọtọmọ. Àní porúkọ Jésù. Ẹni tó ní mi, jẹ́ kí n wọnú ìgbà ọ̀tun mi tẹbí tará. Ìgbà ọ̀tun tá yóò mọ̀ pé olóríire ni ọ́. Ìgbà ọ̀tun ká yóò mọ̀ pé o ti rí gbà. Ìgbà ọ̀tun tí ọkàn rẹ yóò sì balẹ̀. Ó yá, ó yá, ń bolówó ọmọ Ọlọ́run alààyè. Yídà ganda bo sakunda yada. Mendo brendo tiketele brandea. Mayonto prendo ko predo kate. Ó yá, ń bolo wàṣẹ porúkọ Jésù. That you enter your new season. Olúwa, ẹ mú mi wọnú ìgbà ọ̀tun mi. Ẹ gbaṣọ òṣì lọ́rùn mi. Ẹ mú mi kúrò nú ìyà. Ẹ mú mi kúrò nú ẹ̀gàn. Ẹ mú mi kúrò lọ́wọ́ àṣetì. Ẹ mú ayé mi kúrò lọ́wọ́ àmúbọ́. Ẹ porúkọ Jésù. Ẹni tó ní mi lónìí o. Ẹ mú mi wọnú ìgbà ọ̀tun mi. Kí ohun rere kó bọ́ sí fún mi láyé. Ó yá, ó yá, ó yá, ó yá, wọlé. Porúkọ Jésù pé mo fẹ́ wọlé. Olúwa, mo fẹ́ wọlé, mo fẹ́ wọnú ìgbà ọ̀tun mi lọ. Olúwa, mo fẹ́ wọlé. Olúwa, mo fẹ́ wọnú ìgbà ọ̀tun mi. Olúwa, mo fẹ́ débẹ̀ láyé. Ọmọ náà lanu kó gbàdúrà ni. Ó dá kó wọnú ìgbà ọ̀tun rẹ̀. Ripatun kataria ó takayabo. You must enter your new season, the season of favor, the season of glory, the season of blessing, the katudi bindo day, the season of miracle that you have been waiting for, that you have been believing God to enter, that you have been trusting God to see. Somebody lift a voice to God, that Lord God of heaven to take you to a new season. Your season of success. Open your heart and pray. Your season of miracle. Ẹ mú mi wọnú ìgbà ọ̀tun mi ní orúkọ Jésù. Wàá gbára olùdènà, wàá gbára dáyé ẹni dúró, wàá gbára gbé ayé ẹni ṣẹlẹ̀, wàá gbára dójú ti yé ẹni ní orúkọ Jésù. Ẹ pòórá láàárọ̀ yìí. Ẹ mú mi wọnú ìgbà ọ̀tun mi o. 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 Láàárọ̀ yìí ni kí ilẹ̀kùn tó sọ pé kó ṣí sílẹ̀ kó ṣí sílẹ̀, kí ọ̀nà àbáyọ mi kó là, ọ̀nà ìṣeré mi kó farahàn. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Olúwa, mú mi wọnú ìgbà ọ̀tun mi. Ẹni tó ní mi láàárọ̀ yìí, let me enter my new season. Olúwa, mú mi wọnú ìgbà ọ̀tun mi ní orúkọ Jésù. Olúwa, mú mi wọnú ìgbà ọ̀tun mi ní orúkọ Jésù. Olúwa, mú mi wọnú ìgbà ọ̀tun mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ ń fẹ́ kó porúkọ àní Olúwa, jẹ́ kí n wọnú ìgbà ọ̀tun mi láàárọ̀ yìí. Ẹnìkan onígbà tó ń bí ọmọ, gàrí ló ń gbé fún mu. Ọmọ yẹn ń ṣá gàrí lálálá ni ní ń gbé mu. Bẹ́ẹ̀ ni, ní ìgbà kan tó ń bí ọmọ yìí, gàrí lòun làwọn ń ṣóòkì rẹ̀ fún. Hallelujah. Ní lọmọ ń ṣá gàrí sí i. Ṣùgbọ́n nígbà tí ìgbọ̀ tó wọlé, ó wá bẹ̀rẹ̀ sí ṣoore tó tóbi fọ́mọ yẹn. Nígbà kan, ọmọ tí mo fẹ́ ṣe fún ni, torí pé ọmọ yẹn owó gàrí. Ṣùgbọ́n nígbà tí ìgbọ̀ tó wọlé, ó wá bẹ̀rẹ̀ sí gbé ohun ńlá ṣe fún ọmọ yẹn. Ìgbọ̀ tó rẹ̀ kó dé. Kí Ọlọ́run kó pọ́n lé ṣe ju aya, kó pọ́n lé ṣe ju ọkọ, kó di mọ́mì tòótọ́, kó di dádì tòótọ́, kó lè dádì. Dádì yàtọ̀ sí dádì o. Àwọn mọ́mì sì yàtọ̀ sí mọ́mì. Àgbèrú mọ́mì wo lẹ́yìn báyìí? Hallelujah.
Ṣùgbọ́n tó o bá daddy, tó o jọ́mọ, tó jọ ọmọ mi ló ń bọ̀ yẹn, nǹkan ṣẹnu rínu. Ọmọ mi ní ń bọ̀, nǹkan ṣẹnu rínu. Mo ń bọ̀, kí ló tún fẹ́ wá ṣe jókòó jẹ́? Hallelujah. Kí ló tún wá fẹ́ mú? Wọ́n pé nǹkan máa ṣẹnu rí, nǹkan ń bọ̀ tó máa bọ̀ àkànwó. Hallelujah. Nǹkan pé nǹkan fẹ́ ṣẹlẹ̀, nǹkan rí fẹ́ dénú. Kó lè daddy, kó lè mummy. That's my wife. Ìgbà tí ìyàwó máa ń ṣe rere nu, husband mi nu. Àgbà yóò introduce ọkọ ẹni. Nǹkan ò tí ṣe. Àṣà àwọn daddy yín nìyẹn. Bẹ́ẹ̀ ni, àwọn daddy wa nù. Ẹ porúkọ Jésù. Jẹ́ kí n wọnú rẹ lọ látòní lọ. Let a new season begin today. Olúwa, mú mi wọnú ìgbà ọ̀tun mi láàárọ̀ yìí. Ìwọ lẹ̀kùn rẹ ṣí níwájú mi o. Olúwa, mú mi wọnú ìgbà ọ̀tun mi. Let me enter my new season. Ayé ti mọ̀ ọ́. Ayé ti mọ̀ pé o ò níṣẹ́. Ayé ti mọ̀ pé o lọ́kọ. Ayé ti mọ̀ pé o níwèé ìgbélú. Wọ́n mọ̀ bẹ́ẹ̀. Wọ́n mọ̀ ọ́ ju ara rẹ lọ. Ìyá ń dàdà kàkà, wọ́n ti ń ṣọ́ ẹ àti máa ń wò yín láàárọ̀ kùtùkùtù pé ẹ̀ kì í jáde. Ẹ̀ wọ́n ń bà kan bọ̀ nìyẹn o. Ẹ̀ ń jáde. You are just always home in this street. You are always see you walking up and down. A máa ń rí yín tẹ máa ń rìn. Mo mọ̀ yín náà. Ẹ̀ wọ́n ti mọ̀ pé kò níṣẹ́ nu. Orúkọ Jésù. Olúwa, mú mi wọnú ìgbà ọ̀tun mi. Ẹ bá ti bè, kò lè fún mi. Kò ní lọ́wọ́, kò ní ẹ máa ń lọ bèrè owó lọ́wọ́ ẹ̀ kò ní níbo àyẹ̀ntẹ́. Olúwa, wọnú yẹ kí n wọnú ìgbà ọ̀tun mi. Ó yá, lórúkọ Jésù, ẹ jẹ́ n wọlé. Gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára tó ń dènà mi, gbogbo májẹ̀mú tó ń fà mí sẹ́yìn. Every power holding you back, every power blocking the blessing, every power delaying the glory. Orúkọ Jésù, that don't want you to enter your season, your season for joy, your season for greatness. Ó yẹ, ẹ mú mi wọnú ìgbà ọ̀tun mi ní oṣù yìí. Ẹ mú mi wọnú ìgbà ọ̀tun mi lónìí. Ẹ mú mi wọnú ìgbà ọ̀tun mi ní ọdún yìí. Kí oore tí mò ń lé kó ṣẹlẹ̀ fún mi ní orúkọ Jésù. Fún oore tí mò ń béèrè kó ṣẹlẹ̀. Ó yẹ, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Ó yẹ, ó yá, ó yá, ó yá. Likanda liaba, likanda liaba, likande libokaba, likendo brando tekete, mendo predo tekete, masoto kurada. Ó yá, gbàdúrà orúkọ Jésù. Olúwa, mú wọnú ìgbà ọ̀tun mi. Ask the Lord to let you enter your new season, your season for greatness, your season for greatness, your season for miracle, your season for open doors, your season for fulfillment, your season for a turnaround. Ask the Lord for you to enter your new season. Joseph, Rikatakata, the Lord brought him, Rikatoyaba, to a new season. Iketeke, abọ́ aṣọ ẹ̀wọ̀n lọ́rùn rẹ̀. Ó yá, ó yá, ó yá. Kọ́lọ́run kó bọ́ aṣọ tiẹ̀ láàárọ̀ yìí. Aṣọ gbèsè rẹ̀ kó bọ́ dànù. Aṣọ ìtìjú rẹ̀ kó bọ́ dànù. Aṣọ ẹ̀gàn rẹ̀ kó bọ́ dànù. The Lord should remove every cloth of shame. You enter a new season, the season for success, the season for miracle. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìgbà mẹ́ta lọ bọ́ aṣọ lọ́rùn Jósẹ́fù. Ìgbà mẹ́ta wọ́n bọ́ aṣọ lọ́rùn ẹ̀. Three three times cloth was removed from him. Ìgbà kínní, àwọn ẹbí rẹ̀ ló kọ́kọ́ bọ́ aṣọ ògo dànù. Tó wá ta sí oko ẹrú ẹ wò. The first time the cloth was removed from him, his brethren, àwọn ló kọ́ bọ́ aṣọ ọrùn ẹ̀. Ìgbà tó délé Pọ́tífà, wọ́n tó bọ́ aṣọ lọ́rùn rẹ̀ pé ẹ wá aṣọ ẹ̀wọ̀n fún kí ni ń jẹ́ bẹ́ẹ̀. Ó wọ aṣọ ìgbàládùn díẹ̀, ó ń jọlá lọ bọ́. Olùtakò ènìyàn takò láyé, ó rán síbi tí ò fẹ́ kó rán sí, ṣùgbọ́n ó dúró ṣinṣin. Ó he stand before the Lord. Ó dúró ṣinṣin. Wọ́n tó wá wọ̀ láṣọ yẹn padà. Ìgbà tí wọ́n máa padà síwájú Fáráò ẹ wo, ó tún bọ́ aṣọ yẹn lọ́rùn ẹ̀, wọ́n tún wọ̀. Ìgbà mẹ́ta Bọ́ aṣọ lọ́rùn ẹ̀, aṣọ lásán, aṣọ tó kọ̀ wò gbà tí Ọlọ́run pé àwọn èèyàn wà ní wòwò, ó daṣọ bò wọ́n ní o. Aṣọ tó ń gbé, aṣọ tó ń wọ̀ yẹn everyday tó kàn wọṣọ, ó ní mí ní ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ́run bá ṣí ẹ lójú, tó bá rí pé ha, ṣé èdè tó ń bẹ lọ́rùn mi rèé? Ẹ o, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi o. A new season, you must enter your new season. Ilẹ̀kùn ohun tó mọ̀ nípa rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹ̀ kó dohun ìgbàgbé. What people have known about you must be things of your past. You must enter the season of overflow. You must enter the season of abundance. Mo ní ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi, óyá óyá ò, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Mi gbọ́. Ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Bàbá, ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ogun tó fẹ́ kó rọ́mọ bí láyé. Ogun tó fẹ́ kó lọ́kọ. Ogun èèyàn tí ń bá mi dúrí ayé mi. Háì mà sí dàdàdàdàdà. Ogun tí ò fẹ́ kó rọrùn sẹ́. Ogun tí ò fẹ́ kó change. Ogun tí ò fẹ́ kí n rí ìyanu mi. Ogun tí ò fẹ́ kí n ní ìfọ̀kànbalẹ̀ láyé. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Mi gbọ́. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Óyá óyá, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ayayayaya. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ogun tí ò fẹ́ kí n kọjá. Ogun ayé mi lè lálejò. Ai mà sí dáadáa. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Olódùmarè, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Óyá óyá o, ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi, gbàdúrà, ṣẹ́gun fún mi, bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ọwọ́ rẹ̀ dà, ijó rẹ̀ dà? Ó yá, gbàdúrà. Ẹni mọ́ Ísírẹ́lì, ṣẹ́gun pátápátá. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Óyá óyá, ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ogun iṣẹ́ mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ẹnìkan gbàdúrà. There's somebody here this morning. Ẹnìkan gbàdúrà. Mo rí i pé o lálàrí bàbá ẹ̀. Bàbá tó bí ọlọ́mọ tó dó síwájú ọ̀nà tí òjò lọ. Àlá tó lá, bàbá rẹ̀ gangan lórí tó dó síwájú ọ̀nà tí èmi ò ní bàbá rẹ̀ ń ṣe o. I'm talking to somebody. You had a dream, seeing your father standing before you, blocking your way. Torí pé ó fẹ́ kọjá yẹn, ṣùgbọ́n bàbá yẹn dúró síwájú ọ̀nà. Wọ́n gán mọ̀ pé daddy ẹ̀ ló dúró. Ẹ porúkọ Jésù. Mi ní pé bàbá ló ń ṣe ọ́. I'm not saying that. Gbogbo agbára tí alùpàyídà èyí tí ò fẹ́ kó kọjá síbi ayọ̀ ẹ̀. Olúwa, ṣẹ́gun fún mi láàárọ̀ yìí. Ẹ jẹ́ n kọjá. Olúwa, ẹ ṣẹ́gun fún mi láàárọ̀. Ẹ jẹ́ kí n wọ ìgbà ọ̀tun mi lọ. Ìgbà ọ̀tun tí wàá fi rówó ná. Ìgbà ọ̀tun tí ọkàn á fi balẹ̀.
Ìgbà ọ̀tun tí wọn náà fi gbé ọmọ rẹ tó rí ọmọ rẹ gbẹ́jọ́. Ìgbà ọ̀tun tí ó fi ṣàṣeyọrí. Ẹ jẹ́ ń wọnú ìgbà ọ̀tun mi lọ. Lord, let me enter my new season. Ló jẹ́ kí n wọnú ìgbà ọ̀tun lọ. You must enter the season of success. You must enter the season of your miracle. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ kí n wọnú ìgbà ọ̀tun mi lọ. Ẹ ṣẹ́gun fún mi láàárọ̀ yìí. Ẹ gbárí ayé mi fún mi láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí ọwọ́ mi tókè láàárọ̀ yìí. Ẹ kí n débi àṣeyọrí mi láàárọ̀ yìí. Ẹ kí n débi ayọ̀ mi láàárọ̀ yìí. Ọmọ náà lanu kó gbàdúrà ni. Ó yẹ kí ayé rẹ kó wọnú ìgbà ọ̀tun. Kí ayé ọmọ rẹ kó wọnú ìgbà ọ̀tun. Kí iṣẹ́ rẹ kó wọnú ìgbà ọ̀tun. You must enter the season of success. Ẹ porúkọ Jésù. You must enter the season of your miracle. Ẹ jẹ́ kí n wọnú ìgbà ọ̀tun mi láàárọ̀ yìí. Ó yẹ gbé orí mi sókè. Ó yẹ lànà àbáyọ mi kankan. Lanu kó porúkọ Jésù ni. Ẹ jẹ́ kí n wọnú ìgbà ọ̀tun mi. The season of overflow. The season of abundance. Ask the Lord that you must enter that season. The season that you have been praying for. The season that you have been believing God for. Somebody open your heart and pray. Porúkọ Jésù. Ẹ jẹ́ kí n wọnú ìgbà ọ̀tun mi láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n wọnú ìgbà ọ̀tun mi tọmọtọmọ. Ẹ jẹ́ kí n wọnú ìgbà ọ̀tun mi tilétilé. Ẹ jẹ́ kí n wọnú ìgbà ọ̀tun mi lónìí. Lórílẹ̀‐èdè yìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. I say be a blessing this morning by sharing it, whether you're on YouTube or in showers of blessing. Just be a blessing this morning by sharing that prayer. Hallelujah. That's first assignment. You evangelize. That's our first thing that you do. Press, press, press it, share it. Share it, press that button. Mate, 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 mate. Hallelujah. Orúkọ Jésù, I want you to open your heart to God. Ọlọ́run, mo fẹ́ kí ìyípadà ńlá kó dé bá mi. Ìyípadà sí rere ó dé bá mi láàárọ̀ yìí. Ẹni táyé ti mọ̀, tán ti mọ̀, ohun tó ti mọ̀, ohun tó mọ̀ fún tẹ́tẹ́lẹ̀ yẹn, kọ́lọ́run kó yí padà kó wá sọ di ire fún ọ. Ẹ jẹ́ kí oore kó dé bá mi. Ẹ jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí oore kó dé bá mi. Ẹ jẹ́ kí ọ̀nà àbáyọ mi là. Ẹ jẹ́ kí oore kó dé bá mi. Ẹ jẹ́ kí ilẹ̀kùn ògo mi ṣílẹ̀. Ẹ jẹ́ kí ilẹ̀kùn àṣeyọrí mi ṣílẹ̀. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ kí ilẹ̀kùn ohun tí mò ń béèrè kó ṣílẹ̀. Mo fẹ́ rí gbà láàárọ̀ yìí ni. Ọlọ́run, mo fẹ́ rí gbà láàárọ̀ yìí ni. Mo fẹ́ kó dalẹ̀ fún mi láàárọ̀ yìí ni. Ẹ porúkọ Jésù. Ilẹ̀kùn àṣeyọrí mi ṣílẹ̀. Ilẹ̀kùn ògo mi ṣílẹ̀. Ìkẹtẹ́rì abakata. Mato bredo toko bredekete. Ọmọ náà ńlá ni kò gbẹ. Lift your voice. Your doors must open this morning. Your doors for greatness must open. Your doors for favor must open. That Lord Jehovah God must give you a great turnaround. Ó yẹ kó fún ọ ní ìyípadà. Ìyípadà ńlá, ìyípadà fún rere. Ìyípadà fún ohun ògo. Ìyípadà fún àṣeyọrí. Ìyípadà fún ìbùkún. Ẹ porúkọ Jésù. Ó dá kí oore kó dé bá mi. Ó dá kí ayọ̀ mi kó kún. Ó dá kí oore kó dé bá mi. Ó yẹ kí ayọ̀ mi kó kún. Ẹ porúkọ Jésù. Ó dá kí oore kó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ porúkọ Jésù. Olúwa, mú mi bọ́ nínú ìpọ́njú. Ìpọ́njú ayé jáde nú ọ̀rọ̀ mi. Olúwa, mú mi bọ́ nínú ìpọ́njú. Jẹ́ kí n bọ́ nínú ìpọ́njú, mi gbọ́dọ̀ dààmú mọ́. Lord, bring me out of suffering. Bring my life out of shame. Olúwa, jẹ́ kí n jáde nínú ìpọ́njú àìrọ́kọ. Olúwa, jẹ́ kí n jáde nínú ìpọ́njú àìrọ́mọbí. Arábìnrin kan, ó ní ó gbẹbọ lóru, ó ní àwọn òní, ó lóun òun bẹ̀rẹ̀ sí fẹ́ sí pé wọ́n ní ó fẹ́ bímọ àbí wọ́n ní òun fẹ́ bímọ. Wọ́n á gbé ẹgbẹ́, wọ́n á gbé ẹgbẹ́, wọ́n á ní àtà ló bá yín lọ. I nobody, I was just walking that bush that midnight hour. Àwọn ń fẹsẹ̀ rìn nínú igbó. Wọ́n ní ẹni tó babaláwo tó gbé kinní fún yín kọ́, Ó ní kò bá wọn lọ, ó ní kò bá wọn lọ, ó ní kò ló nìkan. Ah, ìpọ́njú ọmọ mu tó ń wọnú igbó lọ. Ah, mo ní ẹrù òdẹ bá yín. Ah, ó ní ẹrù ògbà wọn ní kí ló ń fẹ́ ṣe? Hallelujah. Mo ní ó ní kí ló ń fẹ́ ṣe? Olúwa mú mi jáde nínú ìpọ́njú, ìpọ́njú àìníṣẹ́. Ẹnìkan náà gbàtí ọwọ́ mu, ó bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ rìn. Bẹ́ẹ̀ sí fẹsẹ̀ rìn rè, ó lóun fẹsẹ̀ rìn láti bó tẹ̀ ìdárúkọ náà tó ní fẹsẹ̀ rìn yẹn. Ó fẹsẹ̀ rìn. Ó ti ìyá ti mọ lára nu, ìyá ò ní mọ́ ọ lára. Kó jìnnà, kí ni mo ní kó jìnnà, kó jìnnà ibẹ̀ yẹn ni ṣá, just down the street ni, ó jìnnà. Olúwa mú mi kúrò nínú ìpọ́njú, ìpọ́njú àìrọ́kọ. Bring me out of suffering. Ìpọ́njú àìníwèé ìgbélù tó ń fohunkóhun lọ ẹ̀ yẹn, ẹni tó tẹ́gbẹ́ rẹ ti ń sọ̀rọ̀ sí ọ. Yìí ní high power cider. Olúwa mú mi kúrò nínú ìpọ́njú, ìwọ ìpọ́njú àìní. Ilẹ̀ àníní brando tó keleba, èyí tí ò jẹ́ kó jẹ́ daddy, èyí tí ò fẹ́ kó mummy dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ porúkọ Jésù láàárọ̀ yìí. Ẹ mú mi kúrò tọmọtọmọ ní tìrantìran nínú ìpọ́njú àìrọ́kọ, nínú ìpọ́njú àìrọ́mọ. Ó yá, ó yá, ó yá, ó yá. Jẹ́ kí mo lọ́mọ ni, ò ní sọ̀rọ̀ ìsinmi. Yíyà purifier. Jẹ́ kí mo lọ́kọ ni, ò ní wí báyìí nà, ò ní fìlọ̀kulọ̀ ẹ lọ̀ mí. Ríńdà líà sàkútàkà limprendo kó pero sàtẹ rimba túndé ríadàkàtà limpredo kó pero sekete. Ká ní mo lówó ni, ò ní sọ̀rọ̀ yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀ ní rọ́ mi sẹ́yìn. Ó yẹ orúkọ Jésù. Olúwa mú mi kúrò nínú ìpọ́njú, ìwọ ìpọ́njú àìníwèé ìgbélù. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa mú mi kúrò nínú ìpọ́njú ní orúkọ Jésù. Ìpọ́njú àìníṣẹ́. Olúwa mú mi kúrò ní ìpọ́njú. Ọmọ náà lanu kó gbàdúrà. Ó dá kó jáde, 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 ó dá kó jáde. Ayi makali pauri saida. Orúkọ Jésù. Ó dá kó jáde nínú ìpọ́njú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wọ ẹnìkan gbàdúrà. Mo rí bó ṣe ń gbàdúrà. Mo rí àgbò ń kàn ọ́. Àgbò, àgbò. Ẹnìkan gbàdúrà dáadáa. Mo rí bó ṣe ń gbàdúrà yẹn, àgbò, àgbò ń kàn ọ́. Àgbò, àgbò ó ń kàn ẹ́. Kí àgbò máa kàn yàn. Kí àgbò máa kàn yàn. Kí àgbò máa kàn yàn. Àgbò ń kàn ọ́. Hallelujah. I'm talking to somebody right now. As you are praying, oh, gbogbo àgbo ayé tí ń kàn ọ́, gbogbo àgbò tí ń forí rẹ lulẹ̀, Olúwa ṣẹ́gun ẹ̀. Olú àgbò, àgbò, àgbò tí ń, mo rí pé àgbò bó ṣe ń gbà àgbò, àgbò ń kàn ọ́. Lórúkọ Jésù, àgbò náà kọ́lọ́run kó gbalulẹ̀ lónìí. Èèyàn kà tó sọ́ra ẹ̀dàgbò, èyí tí ń ka ayé ẹ mọ́lẹ̀, èyí tó fẹ́ dìde tí ò fẹ́ gbà, èyí tó fẹ́ mú tó lóun ò ní ju orí mú. Àgbò, ẹni tó ń sọ́ra ẹ̀dàgbò tí ń kàn ọ́ lónìí, lórúkọ Jésù, k'Olúwa kó ta ní ọfà. Ó ní Olúwa yóò sì ta ní ọfà ní òjijì. Ó ní Ọlọ́run yóò ta lọ́fà, á ta ní ọfà lójijì. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí n dìde, ẹni tí àgbo ń kàn kò fẹ́ kó dìde. They don't want to allow you to rise up. They don't want to allow you to stand. Àwọn kan pinnu, àwọn kan wà bẹ́ẹ̀, àwọn ẹ̀ka ènìyàn ni májẹ̀mú, májẹ̀mú lórí ẹlòmíì. Májẹ̀mú yẹn wà lórí Pọ́ọ̀lù. Ó sọ pé Pọ́ọ̀lù yìí ó máa kú ni, pé Pọ́ọ̀lù yìí ó dán kó kú. Ó láwọn máa lọ sínú àwẹ̀, àwọn ò ní jẹun, àwọn ò ní gbà àbínà kó kú. Ogun tó dó tì mí, gbogbo àgbò tí ń kárí ayé mi, àgbò tí ń kan ìṣeré mi tí ò fẹ́ kí n dìde, ní orúkọ Jésù, Olúwa ta ní ọfà lónìí. Olúwa ta ní ọfà lójijì. On the Lord katunde katakaba lipredotokoraba lipredotombredekete. Ask the Lord to put it down. Riketekeribokaba liprado tekebo. Every power that don't want to allow you to stand. Porúkọ Jésù, ìwọ àgbò tí ń kan ìṣeré mi, ìwọ àgbò tí ń kọ àṣeyọrí mi, Ẹ gbàdúrà. Gbogbo àgbò tí ń kàn mí, èyí tí ò fẹ́ kí n dìde, that don't want you to stand, that don't want you to rise, that don't want you to get there in life. Olúwa, bá mi ṣe lọ́ṣẹ́ lónìí. Olúwa, ta ní ọfà lójijì. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ayi makali paori saida. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ kó gbàdúrà dáadáa. Mo sọ fún yín rí, I have mentioned this before you. Mo ní kò ṣe pé wọ́n ní, kò ṣe pé wọ́n ní o, kò ṣe pé wọ́n, kò ṣe pé bóyá pé this is story somebody is telling me now. This is what I witnessed with my own eyes, kòró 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 eyes. Ẹyẹ tí ń wọnú tó kọ̀ra wọnú lé lọ wáó. Ẹyẹ èèyàn ètò ó ra wọnú, ó dẹ̀ ra wọnú ojú, ó dẹ̀ ra wọnú lé lọ. Ẹyẹ yẹn kọ́ sá àìtójú, ẹyẹ yẹn kọ́ sá, ó kọ́ lọ, ó padà wá, ó dẹ̀ ra wọnú window, ó wọnú window báyìí. Gbogbo èèyàn tí ń di ẹranko tí ń jà ọ́ lógun, gbogbo èèyàn tí ń di ẹranko tí ń jà ọ́ lógun, anyone that turning themselves to animals and tormenting your life, tormenting your dreams, saying no to the success of your life. Àní mo ní kó gbàdúrà. Ìwọ tí mo ní ẹran kan tó ń kàn ọ́ yẹn, àgbò tí ń kàn ẹ́ yìí, anyone turning themselves to animals in your life, no pulling your life down. Èyí tí ń kan ìṣe tó fẹ́ kó dìde, bó ṣe fẹ́ tó, bó ṣe fẹ́ já, ló ṣà ń sá, ló ń sá, ló ń lọ sẹ́yìn, ló ń padà wá. Olúwa, bá mi ta ní ọfà lójijì. Mo ní ẹnìkan náà tí mo mọ̀, it's not a story, this is true. Ó nu olóńgbò pa ni. Ẹni ẹ pa olóńgbò, ó pa olóńgbò, ó pa olóńgbò báyìí, màmá ẹ̀ dẹ̀ kú nínú yàrá. Hallelujah. Ó pa olóńgbò, olóńgbò kọjá, ó sì olóńgbò líle, ó dẹ̀ lù pa, ìyá rẹ̀ kú. Ẹni ẹ̀dì nínà gan, bí ìyá rẹ̀ ṣe kú gan, kò tí ì rójútu ara rẹ̀. Bẹ́ẹ̀ ni wọn kò àníkọ́lọ́ ń gbà ẹ́ ni ẹgbẹ́ ẹlòmíì ẹjọ́ ó kú, ó kú kọ́ ni. Àwọn míì á gbé ogun lé òrẹ́ tó fara gbọ́gbá ní ogun ká ní pé ẹ má ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má jò ń lọ o. Ẹ ṣàánú mi, ẹ má jò ń lọ o. Ẹ ṣàánú mi, ẹ má jò ń lọ o. Òfin kọ́ ló ń gbẹ̀ ẹ́. Ask the Lord Jehovah God to deliver you. Máa sọ pé kọ́ta rẹ̀ kú, o fẹ́ pẹ́nu ìyànú torí Ọlọ́run. If you ask God to kill your enemy, you are telling God, "God, let my enemy die, die, die." You're going to stay long. Because do you know the mercy of God that is over you is over them too? Ọlọ́run ẹlẹ́ṣẹ̀ ni, Ọlọ́run ò lè fẹ́ kó kú. The Lord have told you clearly, don't want a sinner to die. Clearly. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. But nǹkan Ọlọ́run pè ní pé kó ronú pìwàdà. So Ọlọ́run máa fún more grace. Ẹ jẹ́ máa wọrí. Olúwa, jẹ́ kó kú, ó ń di lọ́wọ́. Olúwa, jẹ́ kó tá mi kú. Ọlọ́run ní ok. Jẹ́ ká fún sùúrù sí, jẹ́ kí n fún chance. Ọjọ́ sì ń lọ mọ́ wọ lọ́wọ́. Jẹ́ ká fún chance sí. Jẹ́ ká fún chance sí. Jẹ́ ká fún chance. Má jẹ́ kó tí kú, jẹ́ kí gbogbo yóò lè ronú pìwàdà. God say, "Oh, let me give you more grace. Let me give you more grace so that he can repent, so that the person can change." And you, the time is going on your own case. Ẹ porúkọ Jésù. Gbogbo àgbò èyí tí ń kan rí ayé mi lulẹ̀, lórúkọ Jésù, Olúwa ṣẹ́gun ẹ̀ láàárọ̀ yìí. Gbogbo àgbò tí ń kàn mí lulẹ̀, gbogbo àgbò ènìyàn tí ń kàn mí lulẹ̀, Olúwa ṣẹ́gun ẹ̀ láàárọ̀ yìí. Gbogbo tí mo fẹ́ dìde tí ayé ò fẹ́ kí n dìde, gbogbo tí mo ti fẹ́ dìde tí ayé ò fẹ́ kí n dìde, where you want to stand that the enemy don't want to allow you to stand, ibi tó fẹ́ dé tàn fẹ́ gbà ọ́ láyè kó débẹ̀, ẹ porúkọ Jésù ní àárọ̀ yìí, this morning, Olúwa ṣẹ́gun ẹ̀. Ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí ọwọ́ ọ̀tún agbára kó kàn mí. Ìwọ àgbò tí ń kan rí ayé mi mọ́lẹ̀, ìwọ àgbò tí ń kan ògo mi mọ́lẹ̀, ìwọ àgbò tí ń kan àṣeyọrí mi mọ́lẹ̀, lónìí lórúkọ Jésù, Olúwa ṣẹ́gun ẹ̀. Ilẹ̀kùn oore ṣí níwájú mi, ọ̀nà àbáyọ là ní orúkọ Jésù, kó oríire mú. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Máa ṣoore ọ̀fẹ́ nísìnyí, ṣùgbọ́n kí n tó lọ, Olúwa sọ pé òun fẹ́ ṣílẹ̀kùn fún ọ. Now I want to open your mouth and begin to tell the Lord, "Lord, I want this door to open for me."
Olúwa lóun fẹ́ ṣí ilẹ̀kùn fún ọ. Àkókò ìyanu rẹ ti tó. Olúwa lóun fẹ́ ṣí ilẹ̀kùn fún ọ. The Lord want to open doors for you. Ó yẹ kó o rí bí bá wọlé. Ó yẹ kó o rí bí bá wọlé. Ó yẹ kó o rí bí bá wọlé. Ó yẹ kí ayé rẹ rí bí bá wọlé. Ó yẹ kó o rí bí bá wọlé. Mo ní ó yẹ kó o rí bí bá wọlé láyé. Ó yẹ kó o rí bí bá wọlé. Ó yẹ kó rí bí bá wọlé, kó o rí bí ìyanu bá wọlé. Ìwọ lẹ̀kùn mi, ṣí o. Ìwọ lẹ̀kùn ìbùkún mi, ṣí. Let the door of your blessing open this hour. Ìwọ lẹ̀kùn àṣeyọrí mi, ṣí láàárọ̀ yìí. Let the doors of my blessing open. Ìwọ lẹ̀kùn ògo, ṣí láàárọ̀ yìí. Ìwọ lẹ̀kùn ìbùkún, ṣí láàárọ̀ yìí. Ask those doors to open. Ilẹ̀kùn tó ti ń kàn látijọ́ yẹn, ilẹ̀kùn ìwé ìgbélùú tó ti ń kàn, ilẹ̀kùn ìṣeré tó ti ń kàn, ó yá, kó ṣí láàárọ̀ yìí fún ẹ. Láàárọ̀ yìí ni, kò gbúdọ̀ dọ̀la. Mo béèrè fún ní fún ọ. Èmi béèrè fún ní fún ọ lórúkọ Jésù pé ilẹ̀kùn àṣeyọrí rẹ kó ṣí láàárọ̀ yìí. Ogun wàhálà kó dópin. O ò gbúdọ̀ wọnú ìdààmú mọ́. O ò gbúdọ̀ rí já èèyàn mọ́ látòní lọ. Aláṣìírí kó bò ọ́ láṣìírí lórúkọ Jésù, kó rírí ayọ̀ rẹ gbà. Ilẹ̀kùn ògo kó ṣí níwájú ẹ. The doors of miracle open today. Kí ilẹ̀kùn rẹ kó ṣí. Olúwa, ó sọ pé wàá ṣí ilẹ̀kùn ní orúkọ Jésù. Jẹ́ kí ilẹ̀kùn ayé àwọn èèyàn ṣó ṣí, kó ṣí sílẹ̀, kó má ṣe tì mọ́. Ilẹ̀kùn ṣe rẹ kó ṣí sílẹ̀, kó má ṣe tì mọ́. Ilẹ̀kùn bùkún rẹ kó ṣí sílẹ̀, kó má ṣe tì mọ́. Ilẹ̀kùn gbéga rẹ kó ṣí sílẹ̀, kó má ṣe tì mọ́. Ilẹ̀kùn àṣeyọrí rẹ kó ṣí sílẹ̀, kó má ṣe tì mọ́. Ní orúkọ Jésù, gbogbo ilẹ̀kùn tó ń kàn kó ṣí sílẹ̀. Kọ́lọ́run kó bò ọ́ láṣìírí fún rere. Kọ́lọ́run kó dẹ lóhùn níbi àyè ńlá. Gbogbo èèyàn tí ń gbọ́ mi, ó yẹ kọjá kẹ́ lọ ṣe rere o. Ire kó dé bá yín lórúkọ Jésù. Ayé yín ò gbúdọ̀ kọ́ ohun eléyìí tí mo sọ yìí. Ó yẹ ẹ lọ ṣe rere ní orúkọ Jésù, torí pé ọmọ aláṣẹ ni mí. Mo pàṣẹ fún gbogbo ẹni tí ń gbọ́ mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì: go and prosper, go and do great in the name of Jesus. Kọ́lọ́run kó bọ́ aṣọ yẹn lọ́rùn ẹ. Aṣọ ìdọ̀tí yẹn, kó Olúwa kó bọ́, kó fa aṣọ ògo ró ọ, kó forí ilé ọ lọ́wọ́, kí ọwọ́ rẹ kó tó òkè, kínú rẹ kó dùn. Gbogbo ìjákulẹ̀ ní gbogbo ọ̀nà, gbogbo ìjákulẹ̀ ní gbogbo ọ̀nà kó dópin lónìí. O ò ní rí ìjákulẹ̀ mọ́. O ò ní rí ìbànújẹ́ mọ́ ní orúkọ Jésù. Lọ ṣe, lọ ṣe, lọ rí ire gbà. Ohun ayọ̀ dé bọ́ ọ látòní lọ. Thank you, my Father. Thank you, my Jesus. Ilẹ̀kùn yẹn ti ṣí, ó yá, wọnú ẹ̀. Ilẹ̀kùn ògo rẹ ṣí, ó yá, kọjá lọ sínú ẹ̀. Ilẹ̀kùn àṣeyọrí rẹ ṣí, ó yá, wọnú ẹ̀ lọ. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Agbẹ́rí ẹni sókè kó gbórí rẹ sókè. Kí Ọlọ́run kó ṣàánú fún ọ, kó ráàánú ńlá gbà. Eléyìí tó wí láàárọ̀ ẹ̀ kó rí. Eléyìí tó rí wí láàárọ̀ ẹ̀ kó rí. Ìpinnu òkùnkùn lórí ayé rẹ bàjẹ́. Ojú ti ọ̀tá, ojú tẹlẹ́gàn, oró rere mú o. Ayọ̀ rẹ pọ̀ sí látòní lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé, "Olúwa, mo dúpẹ́ pé àdúrà mi ti gbà." Dúpẹ́ bẹ́ẹ̀, dúpẹ́. "Olúwa, mo dúpẹ́ pé àdúrà mi ti gbà. Ilẹ̀kùn àṣeyọrí sílẹ̀ o. Ilẹ̀kùn ìbéèrè mi ṣí sílẹ̀. Olúwa, mo dúpẹ́ láàárọ̀ pé àdúrà mi ti gbà. Ilẹ̀kùn ògo mi ṣí sílẹ̀. Ọwọ́ mi ti kan oríire. Ọwọ́ mi ti kan ohun ayọ̀. Ọwọ́ mi ti kan àṣeyọrí. Ọwọ́ mi ti kan bùkún. Ọwọ́ mi ti kan àṣeyọrí." Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. I mentioned to us that maybe this morning we're going to return back to our normal section. This prayer is not six every 6 o'clock, and this prayer is not every day. The prayer is Monday. The prayer is Monday, Tuesday, Monday morning, Wednesday, Monday and Wednesday sometime, and Friday and Saturday. Saturday is 2 p.m. your time if you are in Europe or in Nigeria. And on On Friday is 5 o'clock your morning. So you have to learn how to wake up in the morning. Hallelujah. I'm trying to, but 5 o'clock. Hallelujah. Mọ̀ pé ìgbà tó rún máa ń dùn ni àgà nígbà òtútù. Ìgbà tó rún yẹn jẹ́ ń dùn ní 5. Hallelujah. But ògùn ẹ̀gán ni kó múra dáadáa kó gbàdúrà. So 5 o'clock in the morning. Hallelujah. And also on Wednesday, which I will try, let's see, maybe I can add to it, but and on Monday, hallelujah, except and every Tuesday by 10, every Tuesday by 10 p.m., 10 p.m. in the night. I'm talking to those in Europe or in Nigeria or other country, it depends on your time. But just look at my time, Eastern time, and take it to be your yardstick. Hallelujah. To measure your, and I know Jehovah God, but I know the English section is every day, which is 6 a.m. my time, which is 11 or another place, 11 in London. Look at your time, 11 in the morning, every day, every day, Monday to Friday. But sometimes in the night, Monday night, and also Monday night, which is 9. I mean, ìṣọ́ òru ló máa jẹ́ fún yín. Monday night, Monday night, Monday night, and also Monday night and Friday night. Hallelujah. So let's just put this thing in mind, and the Lord Jehovah God will strengthen you, and Jehovah God will uphold you in Jesus' name. And also, I have been saying that we're going to go into fasting by God's grace. And before then, we want to have a praise week, a praise week that very week, all we go have to do is to praise God. We praise God over your request. You don't ask anything. You don't ask. You just praise God. And that the Friday and Saturday or Sunday, we just come to 3450 to worship God, just to thank Him for that. You don't, that week you don't ask anything. You just thank God. Olúwa, mo dúpẹ́. Wàá bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. The praise week, we praise God throughout that week and thank Him for what He has done for you, that He's going to do, for what He has done and for what He's going to do. Just thank Him. Lord, I thank you. The new job, I thank you. And you see the glory of God in your life. And also, let us put in mind the assignment before us by God's grace. The what we have received yet is not enough yet at all to it. I think I will look at it when I get back home and able to mention to you that we still have a lot. Ọ̀nà sì jìn lórí yẹn. Hallelujah. Whatever God has laid upon your hand, let just be a blessing to the work of God. This is a need for God. That God has a need. As a child of God, meet God's need so you can meet your need. Ṣe tètè ṣe tèmi náà. Tètè ṣe tèmi náà. That's the God come first. Hallelujah. But in your heart, let everyone give what he has proposed. When I look at that scripture, what he has proposed, nǹkan tó lérò ní ọkàn ẹ̀. Leave that for other time. What he has proposed in his heart, let it give willingly. The Lord Jehovah God love a cheerful giver. So what you have proposed in your heart to give to the Lord in your heart. And you can do that by Santander. You can do that by Cash App. You can do that by Zelle. And also you can do that by PayPal. And also you can do that by First Bank. Hallelujah. You can be a blessing in those area. And I know Jehovah God will bless you. Lórúkọ Jésù, mo súre fún gbogbo èèyàn tí ń gbọ́ nínú àdúrà yìí o. Ẹ lọ ríre mú o. Ẹ lọ ríre gbà o. Ire rẹ ò ní bọ́lẹ̀ mọ́ o. Ayọ̀ rẹ kó pọ̀ o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. You can reach me on my number 240-593-2570. God bless you. See you. God bless you. Bye bye.